Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Because you get mind to follow them fight, to face them. Everybody can see when we are talking, we know what we are talking. Kí ló fà á tó fi lè yí ojúkọ wa náà nígbà yẹn ni wípé o ò rí òdodo gbámú, o kàn fẹ́ defend ni. Maybe tó bá yẹ pé nǹkan tó yẹ pé ó belong sí ẹ pé o ródodo gbámú pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, tó rí i pé kíní ó ṣeé ṣe kó o ní o máa fi win ní wa, but o kàn fẹ́ defend. But eléyìí yìí tó ń bá wọn fà yìí, o rí wọn tán, you see them, that's why you are eating them. You don't know how many blood you come out from Olojududu since yesterday. You don't know how many pounds of blood you come out from his body. You come the American country way bomb to Dublin. You know how many people that dey inside Olojududu house? Ah!
Nǹkan tí Bukky Jesse tó jà fún nìyẹn, nothing else. Will tí Mohbad fi sílẹ̀, Bukky ò wà interested.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, TikTok mi, account mi ni mo pin sílẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi follow ẹ̀. Ó ti wọ 300 bí nǹkan kan. Ó ti wọ 300 níwọ̀n bàtà fi wà mí báyìí gan. Ó ti wọ 300. Ẹ bá mi follow ẹ̀. Ó yẹ kó lè wọ bí 400 lónìí tàbí 500. Ẹ bá mi follow TikTok yẹn. Ẹ kàn click yẹn bí báyìí, ó máa gbé yín lọ síbẹ̀ ni straight. Ẹ kàn click link yẹn báyìí, ó ń gbé yín lọ sí TikTok. Ẹ lọ bá mi follow ẹ. Bẹ́ẹ̀ ṣe wà ń bí, ẹ lè follow ẹ kẹ́ tó padà. Kò ń ṣe pé bóyá ẹ máa miss ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ lè sáré lọ follow ẹ bí kẹ́ tó padà wá. Mo ti rí gbogbo wọn tó ń follow mi.
Properties tí Mohbad fi sílẹ̀, Bukky Jesse kò wà interested in it. You guys understand that? That she's not interested in Mohbad property or will. She wants justice. Baba Mohbad wants justice. Ṣé get it? Do you want to compare Baba Mohbad to Ìyá Shangala Shashalenge Shashalenge? I mean, what the fuck is she singing? Shasha Shasha Shasha. Oh my God, Come on, put yourself together.
Thank you, Mommy. Thank you, ma.
Shashalenge. Fẹ́ compare Baba Mohbad pẹ̀lú yẹn. Ẹ bí tí máa wàhálà. Tó lọ yáwó lọ́wọ́ gbọ́múlé látà tó jókòó pẹ̀lú. Ọmọ ẹ̀kọ́ assignment. Ó tún ní báwọn gba tíṣà fún Mohbad nínú ilé. Ṣé tí yín di ni? Ẹ gbọ́ bẹ̀rẹ̀. Ó lóun gba tíṣà tó wá kọ́ ọmọ nílé, ọkùnrin ọkùnrin ní Nàìjíríà táwa. Àwọn useless father, baby maggot, baby father, baby donor father tí wọ́n give a fuck. Ìyá tó mọ́lẹ̀ for more than 10 years. Bàbá yìí ló always ọmọ ẹ̀. One part, one part, ewu ni kò yé yín. One part lẹ́yìn meet, one part ni kò yé yín. Níbo ni kò yé yín ní ọ̀rọ̀ bàbá Mohbad? Now, tí bàbá yẹn bá argue wípé àwọn bá fẹ́ wípé ọmọ wo tọ́jú òun, he has all The right. Ó ní right láti complain ẹ̀, láti tún sọ pé ọmọ mi tí mo ṣe wàhálà lórí kò tọ́jú òun. Pàtó owó tí ń dọ́wọ́ ẹ̀. Ó ní right ẹ̀. Bàbá ẹ̀ ni. Àtọ̀ ẹ̀ fáàmù ẹ̀ ni. Ó ní right ẹ̀. Ṣaṣagele ní kẹ́, okay, ṣaṣagele. Thank you, ma. Ó ní right ẹ̀ láti sọ pé ẹ̀tọ́ inú ẹ̀, freedom ẹ̀ nìyẹn, right ẹ̀ nìyẹn. Ó ní right láti fẹ̀tọ́ inú ẹ̀ hàn wípé ọmọ òun ò tọ́jú òun, but at the same time, abiyamọ ní. Ẹ lè fẹ́ scrutinize, ẹ fẹ́ scrutinize ẹ lè fẹ́ gbé bàbá ẹ lè fẹ́ gbé mi. Ṣé abiyamọ lẹ́yìn? Ṣé abiyamọ ṣé òun lẹ́yìn?
Ah, ẹ má yẹ kí n tọ́ yín, DKY ó rí lì í ti olójú dúdú. Kí dẹ̀ ló fà á? Ó ti ń mì ní olójú dúdú tipẹ́. Tẹ́ bá rántí ìgbà tí olójú dúdú, tí DKY wà Nàìjíríà, tí DKY wà Nàìjíríà, olójú dúdú ń fi àwọn ọ̀rọ̀ kan ṣọwọ́ sí.
Báwo lẹ́yìn jẹ́ náà? Báwo lẹ́yìn ṣe raise ọmọ yín? Èwo ni bíṣọ̀ ọmọ yín ló dà? Èwo ẹ ti rí green light lórí ẹ̀? Èwo ni bíṣọ̀ ọmọ yín ló ti fún yín ní green light? Gbàyè máa dà. Package náà kọ́ ni.
Ẹ́.
Ẹ stop nonsense. Mo dákẹ́ mọ́ra ń wò. Ó gbọ́dọ̀ lè
Wọ́n ní package ní o. DKY ní package náà ní gbogbo ẹ o.
Bluetooth mode.
Do it on the children. Mo ní ọ̀rọ̀ Mohbad ló sọ̀rọ̀ nǹkan tí everybody kọ́ máa sọ fún sọ. No! Justice for Mohbad. You wanna do fracas? Go ahead and do fracas. Àwálé. Afif, I'm not reading your comment. I saw your comment earlier from my previous show. Ó sọ wípé Bukky Jesse ò ní part. Bàbá débẹ̀ bẹ́ẹ̀ Bukky Jesse ní part, bẹ́ẹ̀ kò ní part, we will get there. Bẹ́ẹ̀ Bukky Jesse ní part, bẹ́ẹ̀ kò ní part, we will get there. Má rush, slow down, calm down and watch. Òtítọ́ bá fara hàn. We are not dumb, we are not dumb. And I know you will agree with me, Afeez. Mo bá sọ̀rọ̀ but ó pẹ̀lẹ́ pé Muslim ni ẹ́, Muslim ni ẹ́, you will agree with me. If you wanna be honest to yourself, ìbẹ̀rù Ọlọ́run, àtẹ̀mí Ọlọ́run, ìpáyà Ọlọ́run tó bá wà nínú ẹ̀.
Inú àwọn ẹrú òkété, inú wọn ni òun náà fẹ́ jẹ, lòun náà fẹ́ jẹ díẹ̀ yìí o. Inú àwọn ẹrú ẹ̀ ìyẹn àfíìsì ẹlẹ́nu wágàwágà báyẹn, inú wọn ni ìyẹn ló ń gba lámbà rẹ̀ wọ́n.
Rúùlà rú ẹ̀mí Ọlọ́run tó bá wà nínú àyà ẹ, tó bá wà nínú ọkàn ẹ, you will agree with me lórí ọ̀rọ̀ Dorcas tí mo sọ. Forget about Facebook. Facebook máa tán, Facebook máa tán, ó máa kú wọ́n pẹ̀lú ọkàn ẹ, pẹ̀lú ẹ̀mí ẹ, pẹ̀lú rú ẹ. Facebook máa tán. Ó máa gbé sínú sàárè, ó gbé sínú sàárè, ó máa kú ẹ, ó máa kú ọkàn ẹ. You will agree with me lórí ọ̀rọ̀ Dorcas tí mo sọ, but I'm not interested in that. Ó ti gbowó sókè.
Pé tán, ó wà wọ́n pé, come on, wait before I finished. Gbogbo pé bàbá ṣẹṣẹ sọ pé àdúrà Mohbad ń bọ̀, ẹ má bínú.
Ah.
Ẹlòmíì àkọ́pọ̀ wọlé wá kò máa fà wá padà sẹ́yìn. Kí ló kẹ́?
Ọpọlọ ẹ ní nǹkan kan. At the end of the day, ìpínlẹ̀ tó kan ẹ̀yìn tí wọ́n ní kẹ́ ẹ gbé síta ká fi lè rí.
Justice ẹ̀ wá sá ẹ̀ ní kóòtù lánàá, ẹ wo lọ́ọ̀yà ṣe ń pa.
Daddy, má bínú, mímọ̀ kan tó ṣe kíní. Mo ti lò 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 ó ti nídìí àbúrò. Daddy, máa ṣàlàyé fún wa lọ sà. Ibi stage two lẹ dé sà. Yeah.
Ẹ you know my sister, ṣe rí etí táwa fi ń gbọ́rọ̀, ó yàtọ̀ sí ojú tí òfin fi ń wo ọ̀rọ̀. Gbogbo nǹkan tí irọ́ tí Dàrúsà pamọ́ bàbá, kò sí tó kan inquest pẹ̀lú gbogbo irọ́ yẹn. Inquest was set up to find out the cause of Mohbad's death so that one will recommend the prosecutions and they will be able to also enlighten the public about criminalities in the you know, the trend of criminalities in Nigeria. Nígbà téèyàn ní pé bàbá ọ̀rọ̀ coffin or whatever kò relate mọ́ cause of
death. That's it.
Ṣe nǹkan tó relate mọ́ tó ṣẹlẹ̀ 24 hours before or after. Ṣé ní gbogbo ọ̀rọ̀ tó pa yẹn, ara lè ta wá torí ìfẹ́ tá a ní sí bàbá Mohbad. Ká dẹ̀ wò wípé báwo ni ẹni tó jẹ́ ẹbí èèyàn á ṣe máa delay justice fún ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, àbí ọmọ bàbá ẹ̀, bí ẹbí ẹ̀ ṣá. Ìyẹn lára fi ń ta wá. Bọ̀ gbogbo tó ń ṣe yẹn, gbogbo bó ṣe ń divert attention káàkiri, tó ń rò fóun entertain àwọn tí wọ́n ń lò wọ́n lọ́wọ́, ara ẹ̀ ló ń ṣe. Àwọn èèyàn kàn lè máa feel bad ìgbà téèyàn ń sọ̀rọ̀ wípé, ah, bàbá ilẹ̀ kan sọ fún bàbá pé kó má bury ọmọ at night. The same Dàrúṣà náà ló kún fẹnu ara ẹ̀ sọ wípé bàbá direct tó lọ sí general hospital. Bàbá wọn débẹ̀ tí general hospital tó ń gbé wọn tó gbòkú lọ, tí wọ́n fẹ́ fòkú lábẹ́rẹ́ tí wọ́n fẹ́ fòkú lóúnjẹ ń bẹ̀ ṣebí láti lè keep òkú Mohbad síbẹ̀. Bàbá tó fẹ́ sin ọmọ ẹ̀ lóru, ṣé general hospital ló máa gbé lọ pé káwọn fẹ́ gbé sí mọ́ṣúárì? Òun náà ló ń jù, òun náà ló ń dé tí o but àwọn àkàndá wò pé àwọn parọ́, ó ṣe kiri kan. Ibi tó ti ń parọ́ yẹn lọ́pọ̀lọ́ ẹ̀ náà tún ti unlock gbogbo rọ́pò yẹn pé tí bàbá make effort to go to mortuary láti lọ keep ọmọ ẹ̀. Ṣèbí ìgbà bàbá tún lọ police station láti gba report, tó bá cross examine ẹ̀, wá dẹ̀ béèrè pé as the PA tó mọ fóònù palẹ̀ mọ́ láti kó fún yàwó, but o rántí àti lè gba death certificate láti fún bàbá ọmọ kó lè present ẹ̀ ní police station láti lè gba report tó fi gbé fún mọ́ṣúárì. Ṣé mọ̀ pé wọ́n á béèrè pé ṣé mo mọ tó ń pè ní PA? Ó dẹ̀ ló dúró ti bàbá. Inú mi tiẹ̀ dùn pé ní bàbá ṣe drive to the hospital, bàbá ló direct ẹ̀. So and bàbá was there, which means the man wanted to be sure gbogbo ọmọ yẹn ò wá rí. Ẹ má jẹ́ ká bínú pẹ̀lú gbogbo rádaràda tó bá ń sọ ilé tó bá dùn wá bẹ̀ ara stomach. Àwa wà focus on justice. Ṣé rí gbogbo ibi tó ń gọ sí pátápátá? Bí kan ṣe ń tu, ìkan ń dè. Bí kan ṣe ń tu, ìkan ń dè. In fact, inú mi dùn pé ẹnu Spending ló ti jáde. Ó nígbà tí wọ́n jà, kódà tó fẹ́ sílẹ̀kùn on Third Mainland Bridge, èèyàn ń jà tó ti fẹ́ sílẹ̀kùn ní Third Mainland Bridge, tó ju ọmọ lẹ̀, tó jẹ́ pé wọ́n lè lọ gbé ọmọ. Ẹni yẹn náà lẹ́tọ́ sọ fún wa wípé ó lock ẹ̀ lọ́rùn, ó lock aṣọ mọ́ra wọn lọ́rùn. Báwo lẹ ṣe wá fẹ́ tẹ̀ bá ti jà? Àbí kí n tó ṣẹlẹ̀ ní Kòròdú? Bẹ́ẹ̀ sọ wípé bàbá rẹ̀ ni lẹ́yìn náà sọ pé ẹni tó súnmọ́ wọn wọ́n ní wọ́n àfọwọ́ kanra, wọ́n àfọwọ́ kan, wọ́n ní òun ló ń bínú pé kò ń sùn, kò ń ṣe Prime Boy nìkan ló ń bínú sí, wọ́n kàn bínú sí everybody. Ẹnu wọn náà láti gbọ́ pé kanra everybody. Kí ló mú tó fi ń kanra?
Kanra.
Ṣé ọ̀rọ̀ Prime Boy náà ló tó fi kó kanra everybody? Ìgbà tẹ́yìn lè ní ẹwà ní mọ́tò, wọ́n ń sọ̀rọ̀, ẹ̀ gbọ́ ohun tó ń sọ.
Kàpọ̀ tó ń gbọ́ etí ẹ̀ gbọ́ yẹn. Ẹ wá ní aká máa bínú àti ìyá Mohbad ń daṣọ bò lọ́wọ́ ni, Fọláṣadé ń daṣọ bò lọ́wọ́ ni. Nígbà tó owó bá mú wọn fúnra wọn náà, wọ́n sọ pé ẹ ṣí. Ẹ fẹ́ divert wa sórí nurse, ẹ̀ ń protect ẹ̀, kò ṣe é divert. Tó bá wu nurse kó take bullet, ibi náà la máa wà. Ẹ fẹ́ divert wa sórí CCTV, ṣàkóso yóò tún sí.
Àṣírí tú.
Ẹ̀yin yín náà lẹ́nu sọ pé òótọ́ ni wọ́n install CCTV tí olóyè ó tẹ̀ ṣiṣẹ́. Àwa béèrè lówó ẹ tí wọ́n ń lé tó ní tẹ́ ẹ parọ́ fún afáwọn Naira Marley ń gbé kiri tí CCTV tí sẹ́yìn dẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé Mohbad ṣẹ̀ṣẹ̀ lówó nǹkan tó ṣẹ̀ ń bí àwọn kankan ń gbé yẹn ni tó wá wọ́n wá ní CCTV ò ṣiṣẹ́ mọ́, tó Mohbad wá kí about security ẹ̀ mọ́. Ẹ wá parọ́ pé ó ń pe landlord, landlord yẹn ní ò tètè wá fix ẹ̀. Ókè tí landlord fẹ́ wá fix yẹn, ẹ́ decoder yẹn ẹ gbé síta, torí ẹnu dàrúṣà ló sọ lánàá pé àwọn pé landlord kó wá báwọn fix ẹ̀, kó wá báwọn tó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ pé kó wá fix yẹn, decoder yẹn ẹ gbé síta.
Ẹ gbé síta ká wò ó.
Ẹ gbé síta ká wò ó. Ó simple. Tẹ ẹ bá wá sọ wípé ẹ kò rí decoder mọ́, ṣe mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ wá nínú ilé yẹn, ẹ ti sọ bẹ́ẹ̀ lọ fún wa ni. Ibi tí kò decoder yẹn, decoder tí ò ṣiṣẹ́, tíyàwó rẹ̀ mọ̀ wọ́n ti pa mọ̀, tíyàwó rẹ̀ ti sọ fún wa pé kò sí CCTV, tó ti sọ tú Ìyàbọ̀ pé kò sí CCTV tó install. Ṣé àwọn pé gbogbo ẹ̀ ọ̀rọ̀ bí lórí CCTV fúnra ara wọn náà lọ́ tó fún wa ní ibi tó ń lọ. Phones mélòó náà kó kí ló gbé tó jẹ́ pé à ń sọ̀rọ̀ investigation, ọ̀rọ̀ coffin yẹn bá wa sọ, ṣùgbọ́n fóònù olóògbé tá a bá tiẹ̀ fi lè rí gbogbo threat yẹn, yẹn sọ fún wa pé Naira Marley threat yẹn o, àbá rí gbogbo messages tí Naira Marley send láti fi threat yẹn. Bóyá ọ̀rọ̀ gidi lọ́wọ́ àti Naira Marley ń sọ, bóyá Naira Marley kan tún advice ẹ̀ pé, "Ah, Mohbad, be careful with your life, this your family matter, this whatever." Gbogbo ẹ̀ náà ó bá tẹ̀tẹ̀ wípé olóṣọ wípé Mohbad, ah, we are coming after you tomorrow, you will see what will happen to you.
Àrí nǹkan kan.
Ẹ̀fọ́ ọmọ mi náà ní tí wọ́n threat yẹn, ẹ̀ jẹ́ ká rí kankan. Ọwọ́ yín ló dẹ̀ wà. Tẹ́ ẹ bá tó kúrò lórí yẹn, controversy dé, wọ́n lè sọ̀rọ̀ wípé ẹ ọlọ́mọ kan ní UK, òun náà sọ̀rọ̀ wípé ẹ ọ̀rọ̀ ọmọ, controversy wà lórí ọmọ, bàbá ló ń gbọ́ kankan. DNA, ẹ̀wò bẹ́ẹ̀ ṣe kíkù wa lórí DNA káàkiri lórí DNA, tẹ́ ẹ gbé wa káàkiri lórí DNA. Bóyá ẹni ká kówó wá, àwọn ènìyàn wà lẹ̀, bóyá ẹni kí bàbá lọ ṣe, wọ́n tún sọ fún pé bàbá ti ṣe tiẹ̀. Kí ló dé tí DNA wá di wàhálà tẹ́ ẹ bá wá justice lóòótọ́? Ẹni pé everybody ń take a convenient, ẹ ìtọ́ convenient fún wọn náà wọ́n take. Ibi tí ìyá Mohbad àti Fọláṣadé bá ti lè protect ara wọn tí ò kan ẹbí, the one justice there for Mohbad there. Tó bá ti di kó fẹ́ kan Dàrúṣà àbádúrà, ẹni pé justice ni ó nìkélẹ̀ lọ́dọ̀ tí wọn. Àwa bàbá ló free tó sọ wípé tọmọ ọmọ tó ń bínú bá lọ́wọ́ mú ẹ máa kó lọ. Àwa tá à ń wò ta free wípé no matter who is involved, ẹkú ti sọ fún wa lánàá pé bàbá ló fẹ́ pa ọmọ ẹ̀. Káwọn ìdẹ́dẹ̀ ẹ̀rọ ìpè fún bàbá tí bàbá dẹ̀ wá clear ara tiẹ̀, kí ló dé mi ò wá clear?
Bẹ́ẹ̀ clear ara yín dè ní.
Bí ti ìyá àbèjì náà ṣe ń rí lọ náà nìyẹn.
Ẹ dàgbà ti wá sórí Naira Marley. Naira Marley yẹn wà ń lù láti jọ yìí. A pariwo lórí Naira Marley mọ́ o. In fact, àwa tá a tún náà wá justice fún Mohbad tí la bá tó ń bú Naira Marley lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ló láwọn tó ń bú Naira Marley àti Sam Larry.
Daddy Adàfún yín, Olùlẹ̀ Nation, wọn ò attack Naira Marley àti Sam Larry rí.
Ta ló
Àwọn tẹ̀lé sọ pé wọ́n pa Mohbad.
Àwọn lè sọ pa. Ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀ pé nígbà tí ẹ̀rẹ̀ kọ́kọ́ sọ fún wa, àwa bọ́ síta ẹ̀ pé láwọn pé bóyá wọn ni la tutọ́ sí wọn lójú. Ìgbà tá a tó rí wípé a Naira Marley ò sí bí Sam Larry ń tiẹ̀ àti ẹ̀ lè lóní lọ́wọ́ àti ẹ̀ tí ìmọ̀ bí tó ń bì lọ́wọ́ ṣùgbọ́n tá àti ìrí kókó ẹ̀ àfi wọn lọ́rùn lè náà. Ojoojúmọ́ la sì ti ka bọ̀ wọ́n lójú. Ṣùgbọ́n èyí tẹ́ ẹ tú ọ̀rọ̀ síta, ẹ̀mí ti mélòó.
NDLEA àtúgbọ̀rọ̀ NDLEA ẹgbẹ́ wa látòrí ear infection sí wọ́n gbà lóòka pé wọ́n jà ń kókò ẹgbẹ́ gbé lórí NDLEA ẹgbẹ́ ọpọlọ ẹ̀ ní nǹkankan. At the end of the day, ìpínlẹ̀ tó kan ẹ̀yìn tí wọ́n ní kẹ́ ẹ gbé síta ká fi lè rí justice ẹ̀ wá sá ẹ̀ ní kóòtù lánàá. Ẹ wo lọ́ọ̀yà ṣe ń parọ́ lọ, lọ́ọ̀yà wá ló travel, ìgbà tó ń dé ó ti ẹ̀sẹ̀ wá gan lọ́ọ̀yà tó ṣẹ̀ṣẹ̀ travel tó ó dé kóòtù, wọ́n wá ní client ẹ̀ ń kọ́, ó ní torí ó máa wá ní ọdún 30th àná yẹn àwọn ẹ̀kọ́ rọ́ bí wọ́n bá ṣe rere ara kì í rà ara ọjà ọ̀.
Senior mi, ṣe díẹ̀díẹ̀.
Ẹ wo bí bàbá ṣe ń rí ibo lórí bí bàbá wá tí bàbá ò yọjú lọ.
Kò sí tí bàbá òde ìgbà tọwọ́ wọn mọ́.
Gbàtọ̀ wọn mọ́ mọ́. Ṣé kẹ́ ẹ bá máa sọ fún wa wípé ó ra kọ́fì, ó ra kékeré kan, kódà àwọn oríṣiríṣi ìlú, àṣà oríṣiríṣi ìlú kọ̀ọ̀kan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ara wọn ìlú tó jẹ́ pé wọ́n ń sìyàn lóòrùn ni. Ara wọn ìlú tó jẹ́ pé wọ́n ó sùn lọ ní ewu ẹ̀ náà máa fi sínú omi. Ṣùgbọ́n kí ló pa? Báwa wà nìyẹn.
Elizabeth Adekunle, remove that red head.
Ẹ̀yin náà inú mi Fẹnu ara ẹ̀ sọ lánàá wípé
Elizabeth Adekunle, remove that red head.
Doctor sọ fún un pé second level.
Ta pin Comment section, ta pin comment, ta pin.
Ìdìbò lẹ́nu. Àdẹ kò not under duress.
Daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa ṣàlàyé second level yẹn sà, ìtọ́jú àwọn olùlẹ̀ nation wọn ò gbọ́ òyìnbó dáadáa. Ẹ bá wa ṣàlàyé dáadáa, kí ni second level yẹn?
Ṣé rí, I'm not a medical expert, but what I know is that algor mortis is always 24 hours after death. It's the second stage of death, and it's normally called early death.
Elizabeth Adekunle, remove that red head.
Òkú yẹn o, ó ti fẹ́ máa.
Ọ̀ ká dẹ̀ ká bí a ká block wọn ni.
Organs
Bí a ká block ẹ̀ dànù.
Lára òkú yẹn, òórùn á lè máa jáde. Ìlú fà á, ok. Tẹ kẹ́ẹ̀fì lè mọ̀ báwọn ọmọ yìí wọ́n burú o. Ìgbà tó kù Mohbad tí wọ́n ń pè ní celebrity tán láwọn fẹ́ pọ́nlé tán ní bàbá ẹ má tètè sún yìí, ṣe mọ̀ pé ó ní fan celebrity ni. Òkú celebrity ti wá di abẹ́ staircase náà kíkọ́ èsì. Òkú celebrity ò sì lè wà ní gbangba. Ó dẹnu yàrá kan lè tẹ́ sí.
Káwọn èèyàn máa lọ kí ń bẹ̀.
Tó bá fẹ́ wò ó.
Bóyá mistake.
Ọpọlọ yóò ní dàrú.
Abẹ́ staircase so that people will not feel free to observe no, the necessary things around Mohbad body at that time. Kí ló fa abẹ́ staircase? Ṣé abẹ́ staircase yẹn ló fi fit a superstar? Tẹ́yìn ń wò pé ká má tètè tẹ́ sọ fún bàbá pé ẹ má jẹ́ tètè ṣe òkú ẹ̀. Ṣé ríró tẹ́ ẹni kó máa gbé lọ Èkìtì? No, it will be a good memory for his superstar. Tẹ́ ẹ pé tó bá tẹ́lẹ̀ wọ́n kàn ń parọ́ wọn àti ẹ̀kọ́ túbọ̀ wọn pé yá ló mọ̀ túbọ̀ nǹkan tó ń sọ jáde lẹ́nu. Abẹ́ staircase lè gbé sí, yàrá ẹ̀ wà ń bẹ̀, yàrá wà ń bẹ̀ yẹn tẹ̀ ń gbé. In fact, ṣe rí ìjọba, wọ́n fẹ́ ìlú wa gan o. Ìkánú àwọn ọmọ yẹn sọ wípé ìtọ́ tí ọlọ́pàá wá inspect inú ilé, wọ́n ní sí wọ́n wà bẹ́ẹ̀ lòun sí bẹ́ẹ̀. Inspection wo náà ń ṣe tó wọ́n search everybody that was inside the house. Àwọn ọlọ́pàá tó ń bọ̀, gbogbo àwọn tó wà nílé yẹn àkọ́kọ́ search wọn. Pé àwọn ọkọ̀ wọnú ilé yìí o, ọlọ́pàá wá wọlé. Ẹ́ wọ́n á dẹ̀ search every, in fact, everybody will be present. Gbogbo àwọn tó wà nílé yẹn will write their statement. Àwọn èèyàn tó wà nílé nígbà tí kò bá dé, ẹ wá lé, ẹ wá search inú ilé. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀lé wá search inú ilé. Àwọn yẹn wá sọ wípé òkú ọlọ́pàá wà ní ilé tó wà ní room tó. Tó bá jẹ́ pé nǹkan làwọn lórí tó yẹn ní room tó wà yẹn ló wà kọ́. Tó bá jẹ́ pé blanket tí bàbá náà ń bí wọ́n ti clean ẹ̀, inú room tó lè yẹn ló wà yẹn ló wà kọ́. Which means you did not go round the whole building.
Ẹ ẹni yẹn
Somebody was somewhere and he said the
Ẹni yẹn bí ọwọ́ ẹ̀ ló tẹ̀. Tẹ́ni yẹn bá ṣì wà lórí ètò wa ń bí, Elizabeth Fọlárìn bí nǹkan kan, ẹ bá wa lọ, ẹ bá wa tú kíní yẹn yọ kúrò.
Ẹ bá tún comment kìíní, ẹ bá tún like, ẹ bá fi sí like.
You just hear that ọlọ́pàá wá, but ó wà ní olúgbòdo. Ẹ jọ, ṣé wọ́n ṣe pọ̀ náà ti search?
Àtọ̀.
Fún criminal matter o, search for a criminal matter.
Ó ní kọ́. Èmi ò mọ ghetto.
Ee, ẹ jẹ́ ká wá máa lọ.
Ṣé kí n pa yín lẹ́rìn?
In fact, àti try tó látàárọ̀.
Ṣé kí n pa yín lẹ́rìn?
Ẹ̀yin tiwa.
Òun kọ́ ló ní sójà yẹn o. Ó lọ dúró sẹ́gbẹ̀ẹ́ sójà yìí. Ó dàbò tí ń gbọ́, ó ti ń rí fìrí pé àwọn ọmọ Ìkòròdú yìí.
Show yẹn ìta fẹ́ gbọ́ lẹ́nu DKY ó ti tán. Ẹ jẹ́ ká dẹ̀ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ṣeé ṣe kọ́wọn yẹn náà tuntun ṣe show fún rẹpẹtẹ. Ẹ à máa wo point, à máa wo point, à máa wo àwọn nǹkan tó sì máa jáde. Àwọn náà ò ní fẹ́ kí ó tẹ̀ wọn, àwọn náà máa máa sá lọ, àwọn ò ní fẹ́ kó tẹ̀ wọn. Baby mi, thank you my baby. Àwọn náà ò ní fẹ́ kó tẹ̀ wọn. Á fẹ́ ṣe kí ni? Wọ́n á fẹ́ rárá fọwọ́ wọn. Ẹ mọ̀ pé wọ́n pẹ́ sá. Àwọn ọmọ kìíní olójú dúdú tó ti rí tí kébì ti ń sọ̀rọ̀ yẹn, ó máa sáré sọ fún wọn ni, ẹ má sọ̀rọ̀ mọ́ o, ẹ má sọ̀rọ̀ mọ́ o. Ó máa bẹ speaker nǹkan tí mo ti bá a sọ lórí ọ̀rọ̀ ike o, ó máa sọ o. Ó máa bẹ̀rẹ̀ sí jáyà. Ọ̀hún ní olójú dúdú láti wọ́n nu gbogbo wọn kíní ẹ̀, ẹ má sọ̀rọ̀ sí mọ́ o, kíní kan á sọ̀rọ̀ o. Tí ó ti yé wa? So ẹ jẹ́ ká máa wò. Ẹ mọ̀ pé wọ́n ti ń tọwọ́ bọ̀ kébì lẹ́nu sìn. Ẹ jẹ́ ká máa wo ohun tó máa ṣẹlẹ̀. Ah, bọ̀ Kabiru, ó dé yín mọ́ ìyá wọn gan lé ní o. Kí ló dé? Ah, ó fẹ́ ṣe léṣe ni, ó fẹ́ rán kómà ni, máa rán kómà o. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi patronize gbogbo àwọn vendors mi pátápátá, ẹ bá mi patronize wọn. PFMA Foods, oúnjẹ ní hunter, oúnjẹ wa dẹ̀ dáa, oúnjẹ wa dáa. Mo ti rí mọ́mì mi kan tó yẹ pé wọ́n ti dìídì send ẹ̀ sí mi pé wọ́n ti gba ọ́dà wọn, oúnjẹ wọn dáa. Ẹ bá wa ọ̀dà oúnjẹ lọ́dọ̀ wọn. Ìlú London bẹ́ẹ̀ yẹn ló wà. Èyíkéyìí tẹ́ bá fẹ́ nu oúnjẹ, ẹ pè wọ́n. Tóyìn Dó Ọ̀gọ̀ngàn African Food, Tóyìn Dó Ọ̀gọ̀ngàn Farm Investment, ẹ pè wọ́n. Ẹ wá invest sọ́dọ̀ wa, oko ẹlẹ́dẹ̀. Ẹ wá invest, 2 million ni ó ti bẹ̀rẹ̀ ìdókòwò lọ́dọ̀ wa. Bákan náà, tẹ́ bá fẹ́ ra African food, èyíkéyìí tẹ́ bá fẹ́, ọ̀gbọ̀lọ́ ní panla, edé, epo pupa, gàrí, èlùbọ́, ẹ pè Tóyìn Dó Ọ̀gọ̀ngàn. Ẹran ọ̀gbẹ́, pọ̀nmọ́, gbogbo ẹ̀ lọ́ní. Ẹ pè wọ́n fún gbogbo ohun tẹ́ bá ti fẹ́. Bákan náà, iléeṣẹ́ Most Beauty, iléeṣẹ́ cream ni, iléeṣẹ́ cream wa, gbogbo àwọn èèyàn ló ń ròyìn ẹ̀. Ọmọdé, àgbàlagbà, obìnrin, ọkùnrin, arúgbó, gbogbo ẹ̀ lání. A ní fún yín ní cream tó jẹ́ pé nǹkan báyìí ni mo rà lọ́dọ̀ Most Beauty o, nǹkan báyìí ló ń ṣe. Àwo ò ní lọ́dọ̀ wa. Ní tẹ́ ẹ bá fẹ́, àádẹ́ wọ body yín ká tó gbé cream lẹ́yìn lọ́wọ́ ni. N tó gbọ́dọ̀ máa mú ara yín dán, kò ń ṣe nǹkan tẹ́ máa yọ síbi kan tó máa ní àṣọ Ọlọ́run, ìgbà wo lọ́lọ́run tún ṣẹ̀dá èèyàn purple, ìgbà wo lọ́lọ́run tún ṣẹ̀dá èèyàn pink? No, àwọn ò ní irú yẹn lọ́dọ̀ wa. Ẹ kàn sí iléeṣẹ́ Most Beauty, òun ló lè ṣe. Tí ó bá ti jẹ́ Most Beauty, kò lè jẹ́ Most Beauty láéláé. Iléeṣẹ́ Yemtex, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta, ọ̀gá ni iyọ̀ láwùjọ iyẹ̀pẹ̀. Yemtex ni aṣọ ìgbàlódé, àwọn aṣọ òde, àwọn aṣọ, àwọn bàtà, chain ní gold, aago ọwọ́, ẹ̀gbà ọrùn, gbogbo ẹ̀, irun, gbogbo ẹ̀ là ń tà o. Ẹ kàn sí iléeṣẹ́ Yemtex exclusive. Yemtex, òun ló lè ṣe. Bákan náà, iléeṣẹ́ Coffee Woman Herbal Tea, tea, gbogbo àwọn tó ti ń lò, inú mi á dùn, inú mi dùn pé àwọn tó ti ń lò, wọ́n ti ń rí ìyàtọ̀. Àwọn tó ti ń lò ti ń rí ìyàtọ̀. Àfẹn tó bá ṣẹ̀ṣẹ̀ rà tí ò tí ń lò ti tọ̀dọ̀ tiwọn, àwọn tó ti ń lò, wọ́n ti ń rí ìyàtọ̀. Thank you everybody. Àdúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn vendors wa pátápátá, ẹ̀yin náà lẹ́ni wọ́n, ẹ̀yin tẹ̀ ní ẹ̀yin olólùfẹ́ lẹ́gbàá.